Shall be in futility. As God live and his spirit liveth, God that destroyed the plan of Pharaoh and his legions of army over Israelites will put them to eternal shame. No matter the amount of blood money that they have, no matter the number of people supporting them, God does not move by numbers. God that sees the sincerity of our hearts in this cause of justice will put all of them to shame. They can continue to spread their money. They can continue to spend their illicit wealth. They can continue to play their nefarious acts and continue to propagate their evil sermon of calumny. But God that does not stand with the wicked will stand against them all the way from now to the end of their life for taking the stand against righteous one. That is Emperor Babaloba, except if Babaloba was in that house and gave Wunmi the endorsement to kill Mohbad. Except if Babaloba got a call and they asked Babaloba, "We are going to kill your son. We will pay you 10 million naira." And Baba said, "Okay, go and kill him. Let me have my 10 million naira." Except if Baba did not carry that body to the police station, took it to the mortuary, and the body was refused before Baba said they should go and bury him. Except if all those I've said before were not just the way I said it. That's when they will escape the fury of the Almighty God that will visit them. Let them all get prepared for vengeance of Almighty God, because he shall visit them and he shall visit them in totality. He shall visit them in full flesh. The God of Elijah shall visit all the enemy of that man. All the enemy of that man, either they are in thousands or they are millions or they are in hundred. All of them shall become waste. Karma shall be their portion. As we go on, I want to implore everybody to stand firm for Babaloba. He's the father of the deceased. He's the father of the deceased and is asking for justice. Let them go and meet Yomi to do the accountability of all the money that contributed for him. Let Yomi come and give us the accountability. All the hosts that used to put down their account number in J4M to collect money, let them print out the statement of their account since they started Justice for Mohbad. Let us know how much has gone there. Let us know how much that has come out. Let them do total, total accountability. We want to know. These are the people that did not buy ordinary diaper for Mohbad. They did not buy simple pencil and biro for Mohbad throughout his lifetime. They did not buy anything for him. So when it comes to people talking about accountability, let them go back to their host and seek total accountability before they come to Babaloba and be asking for accountability. For a man that labor over Mohbad since childhood till he got to where he got to before we meet his Once again, General Mosose Parapara, thank you very much and God bless you for standing with Babaloba. We appreciate you. God bless you.
Oh, God bless you, Mr.
Thank you very much.
Vengeance. You even added General
Thank you. God
Thank you for the
to
bless you.
gift too.
my name. Thank you. God bless you.
God
Thank you.
Mr.
bless you.
General nìyẹn. Mr. Vengeance, I like your submission. Honestly, you always stand strong. And the Lord is your strength. Be strong, Mr.
Ọmọ ó tù ọmọ success.
Vengeance. Nothing will harm this justice. I will see justice, inshallah. Yeah?
Mo ní ó lọ fàṣẹ Ọlọ́run.
Hello?
Èmi tiẹ̀ máa ń
Ah, Mr.
Àní ó lọ
gbádùn wọn láti day one.
Vengeance, sorry.
fà, ó lọ fàṣẹ.
Láti day one lèmi tiẹ̀ máa ń gbádùn wọn gan-an.
Wàláì.
Wàláì tàláì, mo máa ń gbádùn wọn gan-an. Tọ́ bá àwọn fẹ́ kẹ́ni tí ń ta sí bàbá lára o. Wọn ò gbà rárá.
Àwọn àti mọ́mí Yétí 70 pẹ̀lú mọ́mí G baby àti mọ́mí Moríire
Àti ya Risk Grace náà, mọ́mí Risk Grace náà.
àti mọ́mí Rich Grace.
Wọ́n pọ̀
Àmọ́ mi ẹ̀
Let me now
bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
ọ̀pọ̀ o.
Let's look, yeah, there are many. Gbogbo èèyàn náà ní kọ́lọ́ ń ṣàánú ẹni tó bá ti jẹ́ pé Ọlọ́run má ṣe wá ládùn mọ́tọ́. Let's look at what happened. Oh, Àǹtí Ṣadé ẹ̀dán yín pariwo ń bẹ̀ yẹn.
Let's see what happened back then ní ìgbà tí gbogbo wọn lọ sí coroner inquest kan tí wọ́n ní ìyá Mohbad ti wá bẹ̀bẹ̀ o, ìyá Mohbad ti wá bẹ̀bẹ̀ o. Àyà mi ti já, mo ti sáré bó síta pé ah, ìyá Mohbad bẹ̀bẹ̀ kẹ́ kọ́ máa kó súnmọ́ bàbá o, kọ́ máa lọ fi nǹkan fún ìyá yìí kó lọ fi pa bàbá lára o. Unfortunately, wọ́n ní Mummy Grace àti Tóyìn Peperepe wọn ò jẹ́ kí ó súnmọ́ bàbá. That same platform náà ló bẹ̀rẹ̀ sí ní bú wọn gbà yẹn. Mo ní nǹkan tó people ṣe dá o, nǹkan tó people ṣe dá tí wọ́n ṣe jẹ́ kó súnmọ́ bàbá o, without not knowing that Mama Mohbad come with another thought again. Ṣé you understand? So gbogbo àwọn tó dúró ti bàbá lọ́kàn tọkàntọkàn, àánú Ọlọ́run á dúró tì yín o, honestly speaking, because this bàbá, let me tell you something, bullying is real and depression is also real. Ṣé you understand? Depression is real o. Tí wọ́n bá parọ́ mọ́yàn ní ẹ̀kan, ó padà ń pèèyàn ṣàgbákòónú ayé ni. Now take a look, tó máa parọ́ mọ́ bàbá ní everyday, oríṣiríṣi irọ́ with different different lies. Ah ah. Tí bàbá bá sọ̀rọ̀ kan báyìí, ẹ máa times ẹ multiple. You don't get it. Ìgbà tó tún di lẹ́ni, ó tún ní ritualist ni bàbá. Ìyẹn tiẹ̀ tún shock mi pé èwo tún ní ritualist. Ẹ dẹ̀ gbé daddy yín síbì kan, ẹ dẹ̀ gbé bàbá yín àti ìyá yín síbì kan, ẹ dẹ̀ ń da bàbá ní bàbá láàmú.
Ẹ mọ̀ bóyá bàbá wọn ò ṣe rí irú àwọn tó ń bú bàbá, tẹ́ bá lọ wò wọ́n, bàbá wọn ò ṣe rí rárá. Bóyá arọ ni bàbá wọn, bàbá wọn tún ń datọ́ lẹ́nu, bàbá wọn ń yàgbẹ́ sára tọ̀ sílé.
Kódà náà, ó ní ritualist ni bàbá yẹn o. Ẹ jọ, owó mélòó ni bàbá Mohbad ní tẹ́ fi pè ní ritualist? Èló ni gbogbo owó yẹn? And Mr. Vengence, I said it, bóyá ẹ̀wọ̀n abíngbà tí mò ń sọ. Ṣé rí mínú wọn tí wọ́n ń jà fún bàbá lóbìnrin lọ́kùnrin tó dúró tán bẹ̀rẹ̀ sí sọ pé ẹ àwọn fẹ́ accountability lẹ́ni, most wọn ọ wá pẹ̀lú another thought, ọ wá pẹ̀lú another aims ni. Nígbà yẹn báyìí tó ń sọ pé ọmọ ológo ni Mohbad o. Ah, àwọn ọmọ ológo kún ara bàbá yẹn gan tí ìyá Mohbad náà dẹ̀ tún confirm ẹ̀ pé wòlíì ti sọ fóun pé ọmọ ológo lòun fẹ́ bí. Many people wọ́n wá nígbà yẹn láti wá pé kí bàbá tiẹ̀ bọ́ òun ṣeré, kóun náà tiẹ̀ bírú Mohbad ẹ̀yọ̀ kan. Most àwọn obìnrin yẹn torí ẹ̀ lọ ṣe wọlé nígbà yẹn pé kí bàbá tiẹ̀ ṣeré fún wọn náà, kówọn náà tiẹ̀ bírú Mohbad ẹ̀yọ̀ kan. Èyí tó dẹ̀ jọkùnrin ọ̀wọ́n wá láti wá sọ pé àwa la wà ń bẹ̀, àwa la jàjà yẹn, àwa la gba kíní yẹn fún Mohbad. Ẹ máa wo orú arífá ńlá tí ò jẹ́ mọ́ anything nínú Kòròdú. Níjọ́ tí mo bá disturbing TikTok sọ̀rọ̀, Olive J, my mom, welcome. Níjọ́ tó láti disturbing TikTok sọ̀rọ̀ tí mo ní à ó fẹ́ gba arífá ńlá kìnìún kan, ó ní òun mẹ́ni tó ń jẹ́ bẹ́ẹ̀. À mo ní bọ̀bọ̀ yẹn àjọ kó tó di pé ó mọ arífá ńlá. Ìgbà yẹn lọ́nà máa gbé e táwọn King White ń sọ. Èmi ni èyí kọ àkọ́kọ́ tí mo kọ́kọ́ pe disturbing TikTok lórí fóònù. Ìwọ tó yẹ pé wọn ò mọ̀ ẹ́ nínú Ìkòròdú yín bẹ̀ yẹn rárá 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 rárá. Who knows you now, Arifa? So because you want to trend now, torí o fẹ́ trend, o wá ń borúkọ lórúkọ jẹ́. I'm advising you to trend softly. Arifanla, trend softly, trend mọ́ níwọ̀nba, torí pé tí ogun bá lọ, ọgbọ̀n sì ń jẹ bọ̀. And I want to remind you that ọmọ ni gbogbo wa bí sílẹ̀ sílé ayé yìí, ọmọ ni gbogbo wa gbé sọ́wọ́. You are asking this man accountability, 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 accountability. Okay, nínú movement Justice for Mohbad, ṣé wọn ò dáwó fún Liam ni? Ìpọ́rípọ́rí gbogbo yín mélòó lè lọ kojú Wùnmí pé kó wá ṣe accountability Liam, owó tó dá fún níjọ́ kìíní àná? Ìpọ́rí yín mélòó lè lọ kojú ẹ̀?
Wọn ò bí pọ̀ rí wọn rè, wọn ò bí pọ̀ rí pọ̀ rí wọn rè. Ẹni a lè dámú làálẹ̀ dì mọ́ Ọlọ́run jù yín lọ, kò ní ra gbá fún gbogbo yín.
Bẹ́ẹ̀ ni àwọn olófo tó yẹ pé wọ́n máa pàdánù tìrantìran ni. Tálálẹ́ bá ní ó yẹ wọn, aláàárọ̀ ò ní jẹ́ ó sàn wọn. Kì í sàn fẹ́ sàn, bẹ́ẹ̀ ni kì í sàn fẹ́ kúrọ̀. Gbogbo àwọn tó bá ń dààmú bàbá yẹn, wọ́n máa kàn dààmú ayérayé. Bọ́n bá ṣe ń bọ́nú dààmú kan báyìí náà máa nàgàmú mi.
Ẹ máa nàga mú ṣòro ní Ọlọ́run, ẹ máa nàga báyìí, ẹ máa bá wọn mú ṣòro.
Gbogbo wọn tó bá ń dààmú bàbá yẹn, ẹ máa nàgàmú ṣòro, ẹ máa nàgàmú àdánwò. Wo ogun tó máa ń dé bá bí amọ tó máa ní ẹ faṣọ sí lára òun ló ń sá lọ yẹn, ó máa dé bá yín lójijì tẹ́ ẹ bá ṣọ́ra. Ogun tó máa ń dé bá bí amọ tó máa ń ẹ sáré faṣọ sí lára, ó máa dé bá yín lójijì tẹ́ ẹ bá fi bàbá oní bàbá lẹ̀. Ẹ̀yin olórí burúkú yìí. Àwọn kò dáa, bàbá àgbàlagbà. Wọ́n ní téèyàn, wọ́n ní tó bá fúnyàn lẹ́ràn, wọ́n máa ń jókòó ẹ̀ lẹ́ni. Ẹ̀yin ẹ fẹ́ jókòó ẹ̀ lẹ̀ rárá tí kò dẹ̀ kó rí bẹ́ẹ̀ yẹn, ẹ fẹ́ sokùn lẹ̀.
Àwọn ọ̀kà ẹ̀dá, ìkà ẹ̀dá kò wá ń ṣe gbogbo wọn. Yorùbá ní pé agbépo lọ́jà ò jẹ̀bi o. Ẹni tó gbépo lọ́wọ́ ẹ̀ gangan, tó gbépo lọ́wọ́ agbépo lọ́jà gangan lẹ̀bi. Àwọn olórí burúkú tó ń lo platform wọn láti máa fi jẹ́ káwọn olórí burúkú máa bully bàbá yìí, àwọn gangan ni o. Ẹ imagine Yomi Fabiyi, olódo, olódo NGO, olódo tí kò lè defend eku, tó lóun fẹ́ defend gbogbo àgbáyé. Ó wá bọ́ síta, wọ́n á bú bàbá yẹn. Ẹ ibú tó bú bàbá yẹn àti kan tó ṣe fún bàbá yẹn ló yẹ kí n bọ́ síta. Kò sí tó kàn mí àtìjà tẹ́nibọ̀dì bá ń jà lórí social media. Ó wọ́n fẹ́ fún bàbá yẹn gbẹ̀tì just that ó wá ń pè bàbá yẹn ní ritualist. Irú ritualist wo nìyẹn? No, take a look. Ẹ jọ, nítorí Ọlọ́run, gbogbo wa, ẹ wò, I don't care. Mi màá tó wà ń bí o. Mi ò sọ, mi ò tiẹ̀ care, mi ò care rárá rárá. For anybody tó bá wà ń bí mi, I'm saying my own facts. Ṣé you understand? Ẹ tilẹ̀kùn, ẹ má pariwo fún mi, ẹ jọ̀ọ́. Nǹkan tèmi ń sọ, fact tèmi tí mo sọ ni pé ẹ imagine nǹkan tí Yomi wá ṣe. Ó wá fẹ́ trend nìyẹn. Wọn ní kó má trend, wọn ní kó má ṣe nǹkan tó ń ṣe. I don't care. Ṣé you understand? Yomi Fabiyi wá sọ pé bàbá Mohbad o, ó mọ nọ́ọ̀sì. Kí nìyẹn kọ́kọ́ bí mi nínú? Ṣé ìyẹn alákọ̀ọ́kọ́? Ẹlẹ́kejì, kí Mr. Yomi Fabiyi kọ́ máa sọ pé yẹn bàbá Mohbad o, kò wá justice fọmọ ẹ o. Ìyá Mohbad gan, she is doing more, she is even okay than bàbá Mohbad. Ẹ máa pe àbóní bàbá ritualist torí kíni? Màá wá gbẹnu tí màá wá wòran justice tá ti wá for a very long time. Èmi máa dákẹ́, màá wá wò. Ẹ jẹ́ kí box brain yín látijọ́ ìbàbá Mr. Yomi is not easy. Tó bá easy, tó bá easy fún yín, tó bá easy fún ẹ, tó bá easy fún ẹ Yomi, ẹ tó bá mọ̀ pé bó ṣe easy nìyẹn, ẹ jẹ́ kó bọ́ síta kó drag ẹ̀yìn. No one knows tomorrow. Mr. Leo ti share fún yín, mo rí bá ṣe ń share tí ó drag ẹ̀yìn ní àárín 2 minutes. Yomi, ẹ jẹ́ kó drag Yomi 2 minutes. Mi ò bú Yomi, mo kàn ń ṣe analysis ni pé kí ló dé tẹ̀ ń bú bàbá Mohbad, tẹ̀ ń bá ṣì máa yìí. Kí n dẹ̀ tó ẹ jẹ́ ń gbọ́rọ̀, mi ò like ẹ o. Kí n dẹ̀ tó bọ́ síta, ẹ kálẹ̀ mà, mò ń kí yín, mò ń kílẹ̀, mò ń kí gbogbo yín. Kí n dẹ̀ tó bọ́ síta, mo ti kọ́kọ́ DM Mr. Yomi pé ẹ fi bàbá yìí sílẹ̀. You can find your justice without not attaching his name ní WhatsApp. Ẹ fi máa yìí sílẹ̀. And he read my voice record. He did not answer me. Wọ́n respond. Mo dẹ̀ sọ̀rọ̀, ẹ fi máa yìí sílẹ̀, because I know that I cannot withstand this. Kọ́ máa bú bàbá yìí. Òun là ń bá jà náà. Tí yẹn bá fẹ́ dúró, tí yẹn máa dúró tán, wàá dúró tán ni. Tí ó bá jẹ́ lọ́ọ̀yà níṣẹ́ tẹ gbà Yomi, iṣẹ́ lọ́ọ̀yà máa mọ̀ pé client òun yìí o, ó lè ní o, ó máa dúró tí client ẹ̀ ní. Lọ́ọ̀yà máa mọ̀ pé client òun yìí o, kidnapper ni o, ó máa dúró tì ní. Lọ́ọ̀yà máa mọ̀ pé client òun yìí o, hired assassin ni o, ó máa dúró tì ní. Iṣẹ́ tó gbà ní. Ìgbà tó ti gba iṣẹ́ Mohbad and you come, ó sọ pé mo fẹ́ wá jà fún Mohbad ni. So gbogbo family tó bá wà around Mohbad tó ń wá justice ló máa dúró tì. Okay, fine. Leo, mo dé sọ fún Mr. Yomi, ẹ fi bàbá Mohbad sílẹ̀, ẹ face anybody tó bá lè face, àwa máa support yín anywhere. Mi ò insult yín ní any area. I'm telling you nǹkan tó máa lọ gangan. Lọ́ọ̀yà máa defend ẹni tẹ́ bá fẹ́ defend ni. Even if baba is doing anything tí ò bá make sense yín, ẹ kàn rọra fojú fò ó dá. Tí bàbá bá rí justice fúnra wọn, lọ́ máa padà sọ pé Yomi, jọ̀ọ́, nítorí Ọlọ́run, foríjì ni mo ṣẹ̀ sí ẹ lọ́dọ̀. That is what I said on my voice record tí mo send sí Mr. Yomi pé fúnra bàbá ẹ̀yin tí ẹ kọ́kọ́ máa wòran, ẹ̀ tí ẹ kọ́kọ́ délẹ̀ lérí fúnra wọn. Yorùbá ní tójú bá jẹ, ẹnu máa tì, àbí tẹnu bá jẹ, ojú máa tì. Tí fúnra bàbá lẹ so nǹkan tí gbogbo wa ń ṣe fún bàbá yìí, no one can take it. Ṣé kí bàbá yìí kú ni?
Don't mind Thomas Success. He wanted to intimidate him.
Yes, bro.
Ni. They don't like the truth. And he knows what he's doing. Yomi Fabiyi knows exactly what he's doing. He knows he's playing game. He knows he's going nowhere with whatever he has. And that's why he keeps going from one project to another, one project to another, one project to another. All he has is uncompleted buildings, uncompleted projects. Kò láṣeyọrí nínú kan abẹ́ sí mi. He's operating like a Yahoo guy. I will analyze it. Yomi is operating like a professional Yahoo man. And that's how Yahoo man operates. When Yahoo man has his laptop and he happens to see a maga, he will start with something.
Until that maga says, "I don't have money again," he will now bring another idea. And that's what he does. People need to actually understand who Yomi is. Yomi is not fighting for justice. Yomi is just here to play a game. He's a game player. When you ask Nollywood people about Yomi, they will tell you who Yomi is. When you see a man that is talking from both sides of the mouth, that will talk, it will be easy for you to justify the kind of person he is. And that's who Yomi is, to be sincere. Yomi is not sincere. Yomi is not righteous. He's not dedicated. He knows he's here to play the game. And he wants to tell people what they want to hear. Even though when he's not having any headway, he will be telling you, "Ah, àwọn ọlọ́pàá yẹn, wọ́n ti ní next week ní wọ́n máa gbé Wùmí. Ah, wọ́n ti ní next 2 months wọ́n máa gbé wọn. Ẹ̀ kíníkan kìnìkan. Ah, wọ́n ń sáré kiri ni. Mo ti ń trail ẹ̀. Èmi nìkan mo wà níwájú. Mo ti ń fara ọmọ. Ah, ni mo fi ń fara gbébọn. Mo ń fẹ̀yìn gbébọn. Mo kíníkan kìnìkan." Ọ̀rọ̀ tó dùn tó dùn ló máa sọ. He knows it's not factual. And Yomi cannot stand those that can question his integrity. He cannot stand those that can put his brains to test. He cannot stand those that can remove his brain from non-functioning status to a functioning status. He cannot stand them. So he likes to be among those with a lower IQ than him, those he can bamboozle, those who can intimidate with his English language. Those are the people that Yomi likes. But tó bá rí pé o ti káwọn, Yomi máa dà sí rọ̀fù ni, á fi ẹ́ sílẹ̀ ni, ọ lè ní pé, "Ah, you are defaming me, you are defaming me." Yomi mọ̀ pé òun gbé nǹkan kan dání. That's it. Yomi ò lè ní Yomi. Armed robber without gun. Only Yomi. Thank you. God bless you.
General, mo kí gbogbo everybody. Ọmọ success.
Yes, bro, Mr. Ishik.
Ẹ mo lọ kírun tẹ́lẹ̀ ni.
Mi gan fẹ́ lọ kírun báyìí báyìí, mo máa mute, máa lọ kírun. Ẹ má bá mi ṣètò lẹ́jọ́.
So nǹkan tí mo fẹ́ sọ sẹ́rí pẹ̀lú voice note tí mo gbọ́ láìpẹ́ yìí kí tó lọ. Ó sì dójú ẹ̀ báyìí. Tán bá sì gbé wá, a máa ní láti máa gbé fún wọn padà. Sẹ́rí Yomi àti Láti, mo fẹ́ fi ọ̀rọ̀ kalẹ̀ lónìí, everybody ló bímọ. Gbogbo àdè là ń tọrọ ká jèrè ọmọ. Kò sí ẹni tó gbàdúrà kóun fojú rí sáré ọmọ rẹ̀. Bọ̀ tó bá ti pé nǹkan táwọn Yomi ń sọ nípa bàbá yìí kò rí bẹ́ẹ̀, pé àwọn kan tó ń suggest pé bàbá mọ̀mọ́ lọ sin Mohbad sórí ilẹ̀ yẹn torí ó fẹ́ kọ́ church síbẹ̀, ó fẹ́ fi ṣe oògùn awọ́rò. Wàláhì tàláì, tí ò bá rí bẹ́ẹ̀, Ọlọ́run wọlá pé tó bá jẹ́
Imagine. Imagine.
Àti Debbie ẹ̀ náà wá ọlá pé mi play voice note yẹn tán.
Ẹbí Mr. Yomi náà ló bring narrative olórí burúkú yẹn.
Àti Debbie tó wà lórí kinní náà, àwọn sọ pé ẹ bàbá tó lọ sí ọmọ ológun kan, can you imagine?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n land náà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n land. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n land.
Ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán. Ẹ má bínú, kí ni yẹn wà tọ́sí yẹn, ó wà tọ́sí yẹn, ẹ má bínú sọ.
Tó bá sì pé tó bá jẹ́ pé Tó bá jẹ́ pé Ọlọ́run wà láyé rẹ̀, tó jẹ́ pé lóòótọ́ Ọlọ́run wà lóòótọ́, wàláhì tàláì, àti Láti àti Yomi, wọn ní jáde láyé láì mọ̀ sáré ọmọ wọn. Wàláhì tàláì, gbogbo ẹnu mo fi sọ. Tó bá jẹ́ pé nǹkan tó ń sọ
Ah, ẹ má pè.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ó ti dójú rẹ̀. Wàláì, àti Láti àti Yomi, wọn ní jáde láyé láì mọ̀ sáré ọmọ wọn, torí ọ̀rọ̀ tó ń sọ ó ti di pé wọ́n ń gún bàbá yìí ní kẹsẹ́. Wọ́n fẹ́ kí bàbá yìí lọ bínú pa rẹ̀. Bàbá ò ní kankan tí ó fi ra rẹ̀ sí. Báwo lẹ́yìn ẹ̀dá tọ́lọ́run dá yóò sì jókòó tí ó sì máa sọ̀rọ̀ nǹkan báyẹn? Ọmọ yẹn kú, ẹ wá ní pé ó mọ̀ọ́mọ̀ lọ sin sórí ilẹ̀ yẹn, ó fẹ́ kọ́ church síbẹ̀. Ló ń dẹ̀ ń sọ lórí platform Láti. Fóònù ẹni call ẹni yẹn cut. Yomi wá ń béèrè lọ́wọ́ Láti pé só cut ẹ̀ ni. Láti wá lóun ò cut ẹ̀, pé ó cut fúnra rẹ̀ ni. Wàláhì tàláì, Yomi àti Láti wọ́n fi ojú mọ sàárẹ̀ ọmọ wọn pẹ̀lú ọlọ́wọ́ ọlá àkókò yìí, yóò wọ ọlá àsìkò yìí pẹ̀lú nǹkan tó fi ẹnu ara wọn sọ lónìí, tí Láti dẹ̀ lanúlẹ̀ tó wù, tí Yomi tó wá ń béèrè lọ Láti pé kí ló tó kọ̀ tẹ̀. Ọlọ́wọ́ ọlá bó ṣe tó, bó ṣe tó, ọlọ́wọ́ ọlá bó ṣe tó, yóò wọ ọlá pé Mohbad wọ́n pa á, kò í ṣe ìpa tó yẹ pé wọ́n gbọ́rọ̀ ẹran gan tí wọ́n bá fẹ́ pa wà pítì ẹran. Ìpa tán pa Mohbad, wọ́n pa wọn pítì rẹ̀, wọ́n ro ìyà tí bàbá rẹ̀ jẹ sẹ́yìn, Wọn ro ìyà tí ọmọ yẹn ti jẹ láti kékeré. Wọn ro ìyà tó jẹ ńgbà tó wà lọ́dọ̀ Naira Marley, ìgbà tó ṣẹ̀ṣẹ̀ ń dìde bọ̀, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé orúkọ ìdílé rẹ̀ jáde dìde dáadáa ni wọ́n pa ọmọ yìí. Tó wá kú tán, ẹ tún wá ń fi òkú rẹ̀, ẹ tún wá fi ń yọ bàbá rẹ̀. Wàláhì, ẹ fọwọ́ gbé ọmọ yín sí ayé, wàá fi yọ̀ yín àti Yomi àti Làtí àti gbogbo àwọn tó ń tẹ̀lé wọn tí wọ́n ń sọ orúkọ báyẹn lẹ́nu. Ó ti di ojú ẹ̀ sẹ́rí. Ó sì pé ká mọ̀ sí pé tá a bá ní ká mọ̀ sí pé ká mọ̀ sí pé ká mọ̀ sí pé, kì í ṣe irú nǹkan báyìí náà ní kí ẹ mọ̀ sí pèlè. Ẹ sì má jà tara wa. Wọ́n ní ẹni tó bá sí àsìpa òwe ni pé tó bá ṣépè fún ẹ̀dá kan, ẹ ìwọ ó kún bẹ́ẹ̀. Tó bá ṣépè fẹ́ni tépè tọ́ sí ìfúngan ibi tó ọ̀sẹ̀ dé, Ọlọ́run tó bọ́ ọ̀sẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Kí ló dé? Ta ló lè ro irú èrò yẹn jáde pé bàbá Mohbad ritualist ni? Bàbá Mohbad ó mọ̀ọ́mọ̀ ó lọ sin ọmọ sórí ilẹ̀. Ẹ̀yin náà wo point yẹn pé kéèyàn ní ọmọ yẹn kú, ẹ wá ní ọmọ ológo tó ti pé kí ni bàbá Mohbad fẹ́ jẹ láyé tí Mohbad ò lè sọ́ di. Ọmọ yìí wá kú, ẹ̀yìn kan wá ń rò, ẹ wá ń sọ pé ó mọ̀ọ́mọ̀ lọ sin ọmọ yẹn sórí ilẹ̀, ó fẹ́ fi kú ṣe awórò fún sínú church tó fẹ́ kọ́ síbẹ̀ ni. Wàláì tàláì, ọmọ yóò kú, ẹ̀ sìn wọn, ayé wa mọ̀ mọ́ọ̀kì yín lórí rẹ̀ àti Làtí àti gbogbo àwọn tó ń tẹ̀lé wọn.
Àṣẹ wá.
Lọ́sẹ̀ yìí mò ń sọ ní péjì kan, ní platform kan, pé Làtí ní bàbá gba ọmọ sẹ́wọ̀n, pé ó gba studio engineer ọ̀hún. Mo wá ní ẹ̀yin, mo ní ẹ̀yin tẹ́ bá gba ọ̀rọ̀ yẹn gbọ́, òpònú èèyàn ló máa gba ọ̀rọ̀ yẹn gbọ́. Ẹ jẹ́ n fún yín point mi. Wọ́n gba studio engineer. Ẹni tó bá rántí, bàbá ti ṣe orin yẹn jáde nísìn. Orin tó ní studio engineer yẹn ló ṣe. Orin yẹn ti lé ní 3 weeks. Ọmọdé wà lọ́ndẹ̀, ọmọ yẹn wá kó lọ́ndẹ̀. Even though you are not in Nigeria, ó sáà ní ó sọ pé ó ní studio manager. Apart from studio manager, wàá tún láwọn ẹlòmíì. For the past, tó bá jẹ́ pé lóòótọ́ ọmọ yìí wà lọ́ndẹ̀, ó dẹ̀ ń bẹ ṣiṣẹ́, ó dẹ̀ ń san salary fún ọmọ yẹn, wá kó for the past few weeks and no one, even the manager, the studio manager or other people, kò sẹ́ni tó pè é pé ọ̀gá, ẹni báyìí ò wá síbi iṣẹ́ mọ́. Bá irú ọ̀gá wo ló jẹ́ sí ọmọ yẹn tó fi ibi iṣẹ́ ẹ̀ kalẹ̀, tó fi studio ẹ̀ kalẹ̀, tí ò dẹ̀ mọ̀ pé ó fi studio kalẹ̀ for more than 3 to 4 weeks, tó wá jẹ́ pé even gan di òní tó sọ̀rọ̀ yìí, ìwọ gangan confess pé kò sẹ́ni tó pè ẹ́ tó sọ fún ẹ. Ìwọ gangan ló gbọ́ bàbá ṣe birthday jingle fẹ́nìkan, ó sorin birthday fẹ́nìkan, ibẹ̀ ló ti gbọ́ pé bọ̀bọ́ yẹn ló ṣe, ló bá bàbá ṣe jingle, ló bá wọn produce orin yẹn, ló fi wá mọ̀ pé ọmọ ẹ̀ bọ̀bọ́ yẹn ti kú lọ́dọ̀ ẹ̀. Wá sẹ̀ ìyẹn ló fi pe manager pé àìló, mò ń fura sí kinní kan, ṣe èsì pé nǹkan tí mò ń ro ọmọ báyìí báyìí, ṣé ó ti kú lọ́dọ̀ mi ni? Báwo ni wàá ṣe gba ọmọṣẹ́ tó ń ṣèṣe ọ̀gá fún un, tó ń fọmọṣẹ́ ẹ̀ ní salary dídí, tó ń dun ọmọṣẹ́ rẹ nínú, tọmọ yẹn wá kú ò tí ò wá mọ̀ fún almost a month? Up to date, o ò rẹ́ni sọ fún ìwọ gangan ló pa àmọ́ fún rẹ̀. Ṣé wọ́n ni ọgbọ́n ọmọ yẹn fún rẹ̀ ni, àbí báwo lọmọ yẹn ṣe dọ́dọ̀ ẹ̀? Irú contract, irú agreement wo ló wà láàárín wa àtọmọ yẹn? Gbogbo narrative burúkú tẹ̀ ń gbé káàkiri, gbogbo narrative burúkú tẹ̀ ń gbé jáde, tẹ̀ bá ti ń gbé wá, àwọn ò mọ̀ bá yín fọwọ́ dànù, because a mọ̀ pé irọ́ ni gbogbo ẹ̀. Lati is looking for every way to drag this baba. Gbogbo èpè tí àwọn èèyàn wá sẹ́ lórí platform ẹ lónìí, ẹnìkan tó sọ èpè tèmi gbádùn jù ní àdàbí, ẹni tó pe àdàbí tó fi àdàbí sí èpè rẹ̀. Àwọn Yorùbá máa ń pòwe, wọ́n ní àdàbí ó jà ju èpè lọ. Ẹnìkan wá ń sọ pé àdàbí tí Lati ò bá fi owó síbi GoFundMe, àdàbí tí Lati ò bá ní owó Nínú owó tí bàbá fi ń wá justice. Inú mi wá dùn fún yẹn torí àdàbí yẹn yóò wá padà lọ já ẹni yẹn àti Láti. Láti kó fi alẹ́ ayé àwọn ọmọ rẹ̀ búra, even though kí n ká tiẹ̀ mọ́ sọ kó lè jèrè kankan náà àwọn ọmọ rẹ̀ tẹ́lẹ̀, kó wá tún wá fi búra sí i pé tó bá jẹ́ pé òun fi owó sí, òun ò fi owó, òun ò fi hard earned money o, hard earned money o, owó tó ń fi ọwọ́ ara òun ṣiṣẹ́ fún, tó bá jẹ́ pé òun fi sí GoFundMe, tó bá jẹ́ pé òun ò fi sí, kó rí báyìí, kó rí báyìí fún un. Nínú owó tó ń dá nínú Justice for Mohbad yìí, a lot of owó ni Láti ti jalè rẹ̀. Láti, èmi lè fi ilé ayé ọmọ mi búra pé Láti ò ní ₦1 láti ìgbà tó ti wọ Justice for Mohbad. ₦1 Láti ò ní láti ìgbà tó ti wọ Justice for Mohbad. Ó tún ń jẹ nínú Justice for Mohbad ni. Ìjẹ yẹn ló fẹ́ dí ni Láti ṣe ń sunkún kiri. Ìjẹ yẹn ló fẹ́ dí ni Láti ṣe ń kó àwọn olùgbèjà mọ́ra pé ẹ mọ̀ bọ̀ wá, ẹ jẹ́ ká jọ drag bàbá yìí down. Tó dẹ̀ jẹ́ pé wàláhì, tí ayé bá ń jẹ́ ayé, tí Ọlọ́run wà láyé rẹ̀, kò sí nǹkan kan nínú yín tí ó rí kankan ṣe fún bàbá yìí. Wàláhì tàlà. Mo sọ̀rọ̀ kan, mo máa ń tẹnu mọ́, máa ń tẹnu mọ́ kí tó ṣe nǹkan, màá bẹ Ọlọ́run gẹ́gẹ́ bí ẹni tó nígbàgbọ́ pé Ọlọ́run wà. Ọlọ́run tọ́ mi sọ́nà. Gbogbo àwọn tó ń jáde bàbá lónìí, wàláhì tàlà, Ọlọ́run sì wọ́n lọ́nà. Wàláhì, àwọn ẹlòmíì ti sọnù tẹ́lẹ̀.
Oriente.
Àwọn ẹlòmíì ti sọ.
Exactly, Mr. Rife, nǹkan tẹ́ sọ ilé mi náà ti sọ fún Òrèǹtẹ pé ìgbà kan wà tó yẹn pé tó bá ti ṣe kínní ọmọ ẹni mo sẹ́yìn bá wọn dá sí, mi ò kí n sáré bá wọn dá sọ̀rọ̀. Màá wá máa fẹ̀mí ṣàdúrà pé Ọlọ́run má máa sọ mí nù, Ọlọ́run kí ni màá ti rú mi lójúmọ́ tìgbà tí kí má kó wá rí pé kí ni yẹn bá máa dìde sí mi, ẹni tí mo fẹ́ support tọ́lọ́run fẹ́ kí n support yẹn, màá kọ́ rí pé mo máa jà fẹ́ ni yẹn fita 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 ni. Ìgbà tá à ń jàjà àwọn òbí àtìjà sí wọn mi náà, mo bẹ̀rẹ̀ sí ní jà. Èèyàn kan pè mí sọ̀rọ̀ ẹ̀sà àwọn mi, èèyàn gidi ni àwọn gbogbo tí mò mi wá ń di ẹ̀wọ̀n mi gbà yẹn. Mo ní àmọ́ ṣé mi ní sọnù báyìí? Ọlọ́mọ máa yẹ kéèyàn ṣì jàjà. Mo wá ṣàdúrà ǹjẹ́ mi ẹ̀ ṣì kírun tán ní ìròyìn mi kàn ṣe náà fúlà mo kàn sùn ni.
Station singing that ìgbà church ẹ̀fẹ̀ dáwọ́ sọ pé kán dáwọ́ kán dá mi ní pọ́nrọ́ mo dáwọ́, but he never bring Baba Mohbad's account, never. It's his own. We pay into your
Àwọn brother àwọn brother láti olè nìyẹn.
Kí ló fi yàtọ̀ sí láti? Kí ló fi yàtọ̀ sí láti bí kan náà jọ ni wọ́n àwọn alápapín.
Very annoying. And you call yourself a register and you call yourself that you're standing with him. So kí ló change? Kí ló change lọ́wọ́ yín? And recently, mo gbọ́dọ̀ I have even muted.
Ṣe ẹ jẹ́ ṣe rí mummy Fifi Catering, ẹ jẹ́ kí n sọ bí tí problem yẹn ti wá.
Ma,
Ẹ jẹ́ n sọ bí tí problem yẹn tẹ́mi ti ń notice problem lọ́dọ̀ QH. Ṣẹ́rí nítòótọ́ o, mi wá lè sọ tí màá yẹn tó bá ní otherwise ìwà ń gbà yẹn. Ìgbà tí ó kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú bàbá, I think he was faithful to bàbá, like he was genuinely following bàbá.
absolutely, absolutely, yes.
Ṣe rí ibi tí problem yẹn ti ṣẹlẹ̀? Ẹ rántí ìgbà tí bàbá yẹn tó tí bàbá lọ sí Ghana, tí gbogbo wa fi ń clamor pé kí ló dé tí bàbá ṣe lọ, bàbá tó ní I think radio tour the next day, tá à ń expect pé kí wọ́n sọ̀rọ̀ lórí platform kan, YQH radio, tí wọ́n dẹ̀ inform anybody nǹkan kan. Ẹ mọ̀ we were just talking about it, deliberating. Olórí burúkú Jokem táyé ẹ̀ máa bàjẹ́ tó máa ṣòfò. Jokem wá cut kínní yẹn, ó wá ń play ẹ̀ lórí show ẹ̀. Ṣé òun kókó tó play ẹ̀, ó ti máa send ẹ̀ sí QH. Jokem ló lọ wọnú QH o. So ó wá ń play ẹ̀ bẹ́ẹ̀ tó tán, àwọn tó ń help bàbá, wọ́n ti ń tẹ̀ sí wọn lójú, wọ́n ti ń bí QH. Mo rántí ìgbà yẹn tí ọmọ yẹn ti ń sọ pé Jokem aláyébàjẹ́ ni ẹ́, wípé àmọ́ mò ń rí nǹkan tó ń ṣe òbí pé o fẹ́ máa instigate ìjà láàárín àwa àti QH. Ìgbà yẹn QH ò tí ì really jáde pátápátá. Ṣé wá rí Jokem kept doing that thing láti fa ìjà láàárín àwa àti QH pé kí wọ́n ba lè kẹ̀yìn sí bàbá. And when it finally happens ní ìgbà tí ta ló lọ bẹ̀yẹn náà tí gbogbo wa fi ń pè, tí ó fi gbé call Lighton àti Botrat nìkan.
Bàbá náà ni, bàbá ni.
Ìgbà
Yes, bàbá ni, bàbá ni.
Fi ní kankan gbọ́dọ̀ ṣe bàbá yẹn.
Ẹ̀hẹ́, ibẹ̀ yẹn ni gbogbo ẹ̀ tí wá kúkú ti dà láti wá mọ̀ pé yes, Jokem is fully involved. Wọ́n ti lọ wọnú máa yẹn, wọ́n ti dọpọlọ ẹ̀rù mi mọ̀ bóyá ó gbowó mi sí bẹ́ẹ̀. So wọ́n ti dọpọlọ ẹ̀rù àti gbà ẹ́ ló ti kẹ̀yìn sí bàbá. And I knew láti gbà yẹn pé irú nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá yìí máa ṣẹlẹ̀ sí bàbá lórí platform yìí.
Ìṣe bàbá thank you.
Gbogbo wọn bó ṣe wà yẹn. Yes.
Àwọn people yìí ti ṣe kinní jìnnà o.
Mo jẹ́ ń sọ́ngbà yẹn, mo ní nǹkan tó ń ṣe ni wípé gbogbo ibi tí bàbá ti lè rí oore ni àwọn jókèmù fẹ́ lọ dabẹ̀ yẹn rú pé bàbá ò ní rí ibẹ̀ kí wọ́n máa pabẹ̀ jẹ́. That is what these people are doing. Ẹni tó bá
Yes, ẹ jọ̀ọ́ mà, ẹ má bínú o.
tí bàbá bá tún ti ń.
If ṣẹ́rí ẹ jẹ́ n sọ nǹkan kan o, it's because he wants to change o.
Yes ma.
I'm sorry, ṣebí èèyàn làwọn mọ̀mí 8070, Daddy Guresi, Ọlábísí, exactly.
Wọ́n ṣe change látijọ́ yẹn.
Gbogbo wa, if tó bá fẹ́ change, wọ́n ti change. It's because they want to do it.
Yes.
And ṣe máa sọ pé bí ẹnìkan ló change wọn, it's because àwọn kan máa ń sọ mbẹ̀ yẹn pé wọ́n tiẹ̀ sọ, there was a time he said, oh, people called him to tell them to stop talking about justice. Àwọn ní rárá, wọ́n pé wọ́n náà fẹ́ gbowó fún àwọn kìnnìkan kìnnìkan, wọ́n ní rárá. So I'm telling you now pé nǹkan tí wọ́n bá fẹ́ ṣe nìyẹn máa ṣe o. He's gonna to do it.
Máa ṣe.
So mi ò believe it because there's so many people.
Exactly. It is what it is.
It is what they want to do.
It is what has been is what is something that has been in them. Kò kàn tí wọ́n ti realize tẹ́lẹ̀ ni. Now it's coming out.
Yes, it's coming out.
That's who they bring in from the inception.
I don't
Okay, ẹ wo ìgbà tí bàbá ń ṣe media tour wọn, why the sudden plan pé kí bàbá wá sí Ghana?
They did that since day one.
Why the sudden plan? Tẹ̀dẹ̀ kàn mú bàbá lọ láì má jẹ́ kí bàbá sọ fáwọn èèyàn tó lè sọ pé bàbá ṣe fi ipò right ní time yìí. Why? Àwọn people yìí, they are really working underground.
Hello, hello.
Ọlọ́dẹ máa bójú wọn jẹ́ ṣe tó ìwọ jókèmù yẹn.
Ẹyinjú, ẹyinjú, ẹyinjú,
because they know Baba is vulnerable. Wọ́n dẹ̀ mọ̀ pé Baba trust àwọn. Wọ́n mọ̀ pé Baba trust àwọn.
ẹyinjú, ẹyinjú.
Máa.
Can I just say one thing? There is time for everything in life. Everything. The time of support from QH came and it ended. No, that's the way I see it. When God finished using someone and discard it, God has finished using QH for Baba and it's being discarded. There's nothing anybody can like say you don't know how it happened. QH, the day Baba was there for the interview in Ghana, if we remember very well, Baba was being dragged right there. The guy called him and was talking when Baba said, and you called me and I blocked you. Yeah, Baba said that. EH said, I will settle it at that radio station, set I mean turn to settlement station. He already want to change Baba alongside whatever he was giving. Baba is the one that refused. This is it. He already got money. He's trying to use his power to stop Baba from going around to do those media talk. He got Baba right there. Baba went to Ghana. And you don't know what this guy will tell Baba behind the curtain. And those things he will tell Baba might be against Baba's wish or will. And right there, he lost it. Because wọ́n ti rò pé bàbá yẹn bíi mọ́tò ni tẹ bá ti kí kọ́kọ́rọ́ sí tó bá ti bá a mú ẹ máa wà á lọ. That's what they think. Baba, Mr. Aloba, I respect you. He's not like that. He has his mind. Wọ́n ní owó ni ò sí lọ́wọ́ èèyàn kò lè pààyàn lórúkọ dà Mr. ni ò ní sí ńbẹ̀. So for him to be using the opponents, I want to call them opponents to Baba's request from government, to use them to be peppering Baba. Even he himself will be in the book of those that will call and Baba will not attend to his call. That's where it will end. So to me, I'm seeing this justice. God is still using me. So many people have come and they have gone. Once I see them exiting, I tell myself, Ọlọ́run ti ṣetán. Ó ti lo ẹni tán tó fẹ́ fẹ́ lòmíì rọ́pò ẹ̀. And I keep praying, Baba, Ọlọ́run má ti fẹ́ lòmíì rọ́pò, mo fẹ́ rí òpin justice yìí. Will you say something about Jokem? Jokem, the little I know, is a politician. And you know when you call someone a politician, you know where they are, I mean, their loyalty lies.
Loyalty, yes.
You know where their loyalty lies. So to me, for her to be playing everything like that, yeah, she has one stand with Baba. When I know she was with Baba that time.
And she cried a lot. For her to now change 360, what went wrong? What changed? If tomorrow come and you call Jokem and say, "Ah, Jokem, bàbá tẹ padà lẹ́yìn ẹ̀, kí làwọn nǹkan tẹ rí?" Can she list them? Can she say, "Ah, mo wá rí ìgbà tí wọ́n wo fídíò ilé Mohbad, bàbá ẹ̀ wà lára àwọn tó pa"? Can she list that one? Oh, bàbá wà ń bẹ̀, because àtijọ́ tán ti ń sọ̀rọ̀ lórí ibẹ̀ yẹn. Mi ì tí ì rí nínú wọn tó sọ pé, "Ah, bàbá máa wà ń bẹ̀, ọwọ́ bàbá máa ní Mohbad kú sí." So why the change? We keep asking ourselves, why the change? Why we someone that say, "Ah, mo máa dúró tí even this platform cannot speak against Joseph Aloba," and now become the chief that speak ill of that man? And from every indication, everything tá a ti gbọ́ lórí ìrìn àjò yìí, what has changed? Nothing. And that person changed. Is it not enough for us to now look at human being, that that is how we are, that's how we roll? You sit down and be talking, you cannot bring anything that you have seen that changed. When they want to talk, to make sure Baba is involved or Baba is included in those they are talking to, ẹ máa gbọ́ tán máa ní, ah, kí wọn ọlọ́pàá lọ kó gbogbo àwọn family Mohbad, wọ́n wá sọ pé including Joseph Aloba. Ṣé ẹ mọ̀ wípé kì í ṣe bóyá wọ́n fẹ́ kọ́ kó àwọn tó kù o, but because they want to get at Baba, kò dẹ̀ easy láti sọ pé kí wọ́n lọ mú bàbá yẹn nìkan, wọ́n á wá ní kó lọ kó gbogbo family ẹ̀, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá forúkọ tiẹ̀ parí ẹ̀.
Hello, ta ló kọ
That's who they are. That's human being for you, and that's the way they roll.
Ó lẹ́kùn òun pé
Àwọn tí wọn ò ní ọpọlọ, because all of us, God created a brain for us, but
ọmọ ọdún mélòó ló ní báyìí?
Hello?
àwọn tó ò ní ọpọlọ nínú wọn, wọn ò ní béèrè pé kí ló dé. They just follow. Àwọn yẹn náà pè ní follow follow.
Ẹ kí ni meaning tó sọ wípé tó bá good òun máa sanwó Uber? Kí ló mean?
Ọlábísí, ẹ mute o.
Ẹ mute o. Ẹ̀hẹ́n. Ah,
Ẹ má bínú jàre, bá sọ̀rọ̀.
Ah, ẹ jọ̀ọ́ o.
Ẹ mute, ẹ jọ̀ọ́. So mo wá ń wò pé àfìgbà tí Kàrímọ́ máa sọ pé Jọ́kẹ́m, ìwọ náà gbowó àná, mo wá jókòó, mo wá rò pé, ah ah, ìdẹ̀ lè sọ pé Kàrímọ́ parọ́, because Kàrímọ́ was once close there too. Kàrímọ́ ló yẹ kí n sún sẹ́yìn pé ibi nǹkan tẹ́ ń ṣe yìí, mi ò lọ́wọ́ sí i. But mo wá wò pé, ah, Kàrímọ́ àti ọmọ Tanwíjì yẹn, wọ́n láṣìírí tiẹ̀ náà wà lọ́wọ́ wọn o.
Anyone is concerned, we've got for Dr. Oyinlola. He needs to start using the most foundation or whatever to start going to radio station in Nigeria to talk about the bad governance, the corruption, killing the country. People had it a day in Nigeria right now. He's not concerned about that. He's not concerned about the corruption killing his state in Ogun State. Ogun State currently is facing a lot of corruption. He should be speaking more on that rather than focusing on one frivolous 100 million that he cannot even say where it is. But we'll continue to debunk lies. We won't allow people to incite hatred or incite the public against Baba Mohbad. And those threatening Baba Mohbad, we have nothing to say on that. Decisive action to be taken. You can't come on social media and start threatening people. It's not possible. Not even threatening, but you are saying you want to kill the person. And that's just that. Thank you so much, everyone. Let's have a wonderful week. The inquest is Friday. We hope Ahmed will take action. The publication did not stop there on Ahmed. Things will be done behind as usual. That we must ensure they come to the inquest on Friday. And also the pathologist. We have gone through the 28 pages of the pathology of the results. We have our own questions, definitely. We'll be sending it to Mommy Rich Grace and then Last Man Standing to help us ask those questions at the inquest.
And also, after then, we now start doing our thing by reaching out to the lab in Madrid. It's quite unfortunate that their WhatsApp number is only in Spanish, but their website is in English. So we can also visit the website and send an email maybe after Friday when the pathology will have been cross-examined. Rest assured that we are committed to this cause of Justice for Mohbad. Thank you so much, the Ish Talk. Thank you, the commenters, for believing in us. I appreciate this.
Thank you so much, Barrister Laide, for that wonderful one. We really appreciate it. Thank you.
Being the first hospital that they took Mohbad to, and considering the fact that Dr. Chigozie Iwuala told us that they pour water on Mohbad and allegedly trying to douse or reduce the time of death, but he told them 3 hours gone before they brought him. And that is why we have been saying that we need the full forensic on those around Mohbad. I know some might say maybe we need 6 months and 6 months after. But based on what Chigozie told us at the inquest, is why we are saying now is now or never through the coroner, not the man of the police, because we know police, we know what they are doing. And people always say, oh, we always say police not working. Okay, now we are in coroner, and what this guy told us and what Fidelis Ensemble testify that he was called on Tuesday, early of Tuesday. I see no reason why the coroner will not permit us to go for the full forensic on those around Mohbad. Again, remember that people are saying Baba knows what killed Mohbad. Oh, Blessing take pay. This for is either to clear Baba Mohbad or to nail him. And those are saying no to inquest. This is the right time. This is the right time for them to actually call up on the coroner to do a proper full forensic on Mohbad. Baba Mohbad has been calling for CCTV. Remember, in November 2023, he was having a show with BJ. And he said, CCTV wà nílé. I'm talking 2023 eléyìí, it's not even when CCTV you can gbé kan dání o, not like gbé kan dání by you. Baba has been saying it regarding CCTV. That one the CCTV ò sí nílé yẹn, that they should do it. He shouldn't be doing it. And that is why it's very important that coroner's inquest is very, very important as far as we are concerned. Some might say it's nothing, some say it's nothing. To them, not to us, because at least we've heard from Iwuala, we've heard from Fidelis, we've heard from Darosha spending. We still need their CTC as far as we are concerned. We are calling upon the magistrate because we've applied for it. I need to say it. We are applying for months and we've not gotten it, because if we've seen it, we'll have used some of those statements according to Darosha to ask Kwame question and also Perez. But we didn't see it. Sometimes all these comments say, no, is hearsay. Where's the confirmation of what he said? Like what we been using against for me, that she said Mohbad died around 3:30. It's in the CTC. We are using our words. The one she said on TVC is crap. That 20 minutes after, which Iwuala again as debunked immediately. And that's why we say CTC, why we say inquest is good. Without inquest, we will be going with that nonsense narrative that 20 minutes after ni Mohbad kú. But because Iwuala came to testify, not to the police, but to the court under oath, he was not pressured. It was done. It was an open inquest for everyone to see. Nobody pressured Iwuala to say those things he was saying at the inquest. So, me, we are calling upon the coroner, we are calling upon Nigerian police. We don't need to be begging them. We don't need to be begging the government. But again, only a bed, Naman Beshika, as he said. But it's not time. It is phone forensic time or nothing. On the EFCC crap, I've said it, disregard that crap, nothing of such. I've said, I already speaking, EFCC will be Baba Mohbad. They should go and do that investigation. They can get court order to go and get Baba Mohbad's account, commercial bank account, because the company go for me. They should go and get the Access Bank account. They should go and do investigation and call him for misleading the public, according to them. They should do it. You don't need to make noise. They don't. EFCC, they make noise now. It's not take action. They just go straight and get needs to be done. That's what they do. They don't say, so now we can EFCC. You if EFCC call We've worked in financial institution now, àti ṣe ní financial institution. So you can use say, you know, we has plagued Nigeria, issues that have led to immense hardship and economic instability. Today, many citizens struggle to eat once a day. If he truly seeks to speak on national platforms, perhaps he
Ni wọ́n máa root ẹ̀, wọ́n lè gé láti branches, wọ́n máa root ẹ̀ láti root ni, because ó ti bà kíní jẹ́ and little tó kù and láti guide ẹ̀ ni. Nǹkan tí bàbá ní o, like nǹkan tí my lovely sis ẹ̀ Lafunki sọ, bàbá ni bàbá ló láti gé láti root gbòǹgbòǹgbòǹgbò kán ju igi yẹn dànù gbìn dànù, that's it. Bàbá láti gbójú. I have a lot of first call ṣe party gan tá a bá máa ṣe party, but I don't talk to them like my own problem.
On your wall and your captions, you say, "Oh, Baba was caught. Baba was exposed. Baba was this. They went to Mohbad's mud. Mohbad was wrapped with a brown paper." Have you posted the one Jokem said about Yomi yesterday? What they talked about yesterday? Did you post it? This is how we know evil people. You are evil. And account ẹ̀ yẹn, a máa jẹ́ ni. A máa jẹ account ẹ̀ ni. A máa jẹ. Ebi ń pa wá. A máa jẹ. A máa jẹ ni. A máa jẹ ni. Ẹ jẹ́ a jẹ. Ẹ jẹ́ a jẹ. Me now, I no kuku get wetin I dey use. If I post, if you talk say this, I get so many accounts. I no send. I'm not bothered. That lady has, yes, I'm a Jenny. I'm a Jenny. Na me talk am, I'm a Jenny.
Ká ti kẹ́ tí irun jẹ ti pẹ́. Oh.
I'm a Jenny. So saying I'm a Jesse, I'm a Jenny.
No, I'm not talking to you.
I'm a Jenny.
Èmi ò like kéèyàn máa ṣe bẹ́ẹ̀ yẹn. Àbòsí tí ẹ ti bá ń pariwo àbòsí, ṣe ti ríbi tí mò ń lọ. Àwọn èèyàn kan wà, they pretend too much. Ó dẹ̀ ń sunkún crocodile tears and you are bashing this man stylishly. Ah, ó ga o.
I'm Baba's fan. I'm this fan. Ah, ah. Àwọn èèyàn tí ń call attention mi. Èmi náà ti ń fọgbọ́n wò. Wọ́n á ní kí n lọ wo captions ẹ̀. Máa lọ wò ó. Màá wà, màá kà á. Màá wò kejì, màá kà, màá wò kẹta, màá wò kẹrin. Ah, ah. Tọ́ba ti ń bá àṣà àwọn critical thinkers ibi tó bó ìgbà tó yìí tó wá kọ last tó wá ṣe critical thinkers was exposed. One of the critical thinkers was exposed. Ah, that means òun àti èṣù gíga, èṣù gíga, làgà òfò, làgà òṣì, ọ ìjọ ń ṣiṣẹ́ pọ̀ ni before now. Now mo believe 101% pé Lagaoshi is an anti-justice confirmed. Ẹnu mi gbà láti èní lọ, anti-justice ni mo máa pè é. Confirmed. Didi Drew sọ.
Didi Drew sọ títí títí tí Lenchi sọ. But ariwo tí Didi tí Lenchi ń pa òun ìyẹn fi ń kó bára ẹ̀. Bọ̀dá yóò mọ̀ explain ara ẹ̀ properly. Òun dẹ̀ rèé, àwọn ọkùnrin yẹn lẹ́jọ́ òfò yẹn ni. Exactly, God is working. Confirm anti-justice ni boy yẹn. Wèrè tó ga tó tínrín ló tó short lókè yẹn tó wá ga nsàlẹ̀ tó gùn nísàlẹ̀. Tí bá ti sọ pé anti-justice, òun kan ni mo believe láàrin pé everybody ń sìn pé òun nìkan ni anti-justice. Serious conk one. Ó máa ké kú ni. Conk anti-justice. Àwọn Didi Drew. Aries wọ́n wọ̀n wá lórí ẹ̀ gidi gan. Didi Drew, Lenchi, Aries, kí lorúkọ gẹ́ yìí ná?
Ayọ̀.
Ṣé mo tún ráyọ̀ ni? No, that was Isabella.
Isabella. Isabella.
Isabella. Olóṣì ara ẹ̀ máa wà ń bí o. Ògógóró yìí ni. Ògógóró ni. Ògógóró ni Susan. Susan Hayes. No, oh, that, no, Susan nìkan, Susan. Susan sọ fún wa títí títí tí. No, Lizzie Hayes kẹ̀. Wọ́n àti Lizzie Hayes. Wọ́n àti Lizzie Hayes, they are five and six o. They are friends. They are friends. He even confirmed it on Papariano's platform that he is the one that used to give Lizzie Hayes some infos. I don't know if you all are on Papariano's platform that day. I was there. I was there. He repeated it like three times. He talk am. He said it. Papariano come re-ask am again. Say, "Shey na you dey do?" He say, "Yes." You have covered, you know. Person wey wan think say, we want, you see wetin kill that one? Eh? I want to be there. I want to belong. Na me wan do am. He wan make dem dey call him name. Na wetin kill that lamb be that. I too know. Say na me dey there. He feels they call them York a lot than they call him. Now wait, now the jealousy will finish that one be that. That lagawere. Now wetin finish am be that. Jealousy, serious jealousy. Serious jealousy. Go dey abuse York daddy. York daddy wey fine pass you. Wey get better shape. The day wey I see am dey play ball, na him I see say, no be say York daddy big na. I go pick York daddy over you now. I dey mad? I pick person wey short for up, wey come long for down. I dey craze? Person wey be say if you dey waka na goloto, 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 goloto. Tufiakwa. I'll pick them, those guys over you, 1 million times. He's obsessed, like serious. I am for justice.
You get am. God bless you. Serious one. Serious one, wallahi. If you dey follow me talk for phone, na Young Daddy o, Young Daddy o, Young Daddy o, Young Daddy o. Kọ́ tí mo sọ nìyẹn, Young Daddy o. Tó ètò bá mọ̀ kó táwọn boys yìí ń ṣe, bá ṣe kinní kan, wọ́n bà mí jẹ́ lẹ́yìn. I don't know. Bí wetin dem dey spoil for im body, kí lẹ rí lára ẹ̀ tẹ́ ń bàjẹ́? Kí ló wà lára ẹ̀? You are not a billionaire. So wetin dem dey spoil for you? What have you got? Fake life ni most yín live. Fake life. Kí ló fi yàtọ̀ sógunfe? Kí ló fi yàtọ̀ sógunfe? I can't buy ògúnfe for 50 kobo. All of them are not working. Sorry o, UK náà lọ pọ̀ sí jù. Sorry. Kò ṣe gbogbo yín o. Torí mo mọ̀ pé àwọn obìnrin tó tiẹ̀ wà láàrin wa tó wà UK, they are very active. Àwọn ọkùnrin wa kọ̀ọ̀kan náà tó wà láàrin wa kò torí kò ṣe gbogbo wọn. Àwọn bíi tẹ́gbọ́ọ̀lù, àwọn useless fellow. Yeah, living abroad and not working. Mi ṣe kúkú jókòó sí Nàìjíríà kí n má kúkú ṣiṣẹ́. The enviness was too much. Wallahi. Naomi won't work. Let's power tap. Let's power tap. That enviness was extremely too much. Any little thing, don't talk about them. Any little thing, don't talk about them. Any little thing. And he thinks he knows everything. You go, yeah, ah, I see, I hear everything. The time where I tell her, say a friend put that madman for phone for me. I heard everything. I know everything. They use scope for me. I be, ayé bá mi share sha. Maybe you want make I play for her, make I give her the voice note. Now since then I don't dey suspect I say this guy, be like say na one devilish person, because I don't see the reason why when you go just dey report people, report this one. But what did they do? What happen? Now only you did it. I can't notice say yes. I think it's because they don't call his name online too much. They don't hail him. What's the hailing for? Fucking rubbish. Which hailing? Which hailing? Now waiting they pain and pass with that. You know, pass that one. It just be like in Yoshiro. This guy said go they tell me say, Sashitu kọ́ ló ṣe, Odumosu ló ṣe, òun ló ṣe, Odumosu ló ṣe, Odumosu ló ṣe, Odumosu ló ṣe, Sashitu kọ́ ló ṣe. Na so this guy too they sing for my ear o. Na so they use and sing. But ah, thank God oh, thank God. Thank God. I no dey agree oh. I no dey kuku hear. I no dey hear. If I still come outside, Sanshitu ni sẹ́. Sanshitu ni sẹ́. Ibi tí mo ti channel ara mi sí nìyẹn. Uncle Femi, how are you, sir? Good morning. Good afternoon. Sanshitu ni ọkàn mi mú. That's the reason why I don't even remember Ènìyàn Ṣòro sometimes. Bọ̀bọ́ yìí ti force mi, Sanshitu, Sanshitu nìkan ẹ kinní kan ní eléyìí ni. Màá ní láéláé. Ah, tá máa argue gidi, ah, mi máa gbà fún un. Good afternoon, star girl.
Good afternoon.
Mọ́mí rí àánú, ebi ọmọ ọkọ tẹ̀ ń sọ mọ́. Ibo ló ti lọ? Picture dà, proof dà pé Naira Marley lọ sí wedding o.
Torí látànà báyìí mi ò rí anything. I'm asking. I don't know, I'm asking ni o. Mo imagine but ìmọ̀ káwọ́ sókè pé mo ń béèrè ni o. Wọ́n ní Naira Marley wà ní UK. He will never go. Ah, no, he did not. Okay. Ọ̀tá ẹ̀ nìyẹn. Ẹni tó fẹ́ kọ́ cancel ẹ̀ nìyẹn. Ajẹ́pórí òpè nìyẹn. Kò tí yẹ kó filẹ̀ gan. Ọ̀tá ẹ̀ nìyẹn. Torí ẹni tó bá ti sọ pé kọ́ cancel èèyàn tí o ò dẹ̀ mú proof dání wípé mi mo ṣe nǹkan yìí just because o ní beef fún mi. Ah, serious ọ̀tá ni o. Serious one. Even his boy did not. Fún kí ló fẹ́ wá lọ́bẹ̀? Kí ló fẹ́ wá lọ́bẹ̀? Kí ló fẹ́ wá lọ́bẹ̀? Ajẹ́pórí wọn ò pé nìyẹn. Kò yẹ pé àìmọ̀kan tí Naira Marley máa lose ní gbogbo time yẹn ni. Òun ló push you narrative yẹn náà. Ó máa lose ní time yẹn gidi gan náà. Ìmọ̀ iye shows tó máa ti cancel torí kí wọ́n tó rọra ṣẹlẹ̀ yẹn. Because she is a Mali. Used to. She used to. Uncle Titus. She used to be. Uncle Titus, she used to be Malian. She was. Trailer ti gba X orí ẹ̀hẹ́. I think so. I think so. But it is well. Èmi mọ̀ ká ìjọ máa ṣe, ká ìjọ máa ṣe, ká ìjọ wà níbì kan náà pa à ń ṣe nǹkan kan. Ká wá máa bí fara wa. Kí là ń bí fún? Tó jẹ́ jọ kò sí ní bóyá wà yẹn lénìí lágáwèrè yẹn. Á sọ̀rọ̀ York lénìí. Á sọ lénìí pẹ̀lú yàn kan. Kò sọ́jọ́ tó máa kọjá tí bọ̀bọ́ yẹn ò kì í sọ. Èèyàn kọ́kọ́ ló ní kó má fine. Èèyàn kọ́kọ́ ló ní kó má ní good shape. Leave people alone to do their thing. Ìwọ nìkan ló ń sọ̀rọ̀ ẹ̀, ìwọ nìkan. That's for you to know that you have serious problem, internal problem. Ìwọ yìí kan ni Didi Drew, ìwọ yìí kan ni Lenchi, ìwọ yìí kan ni Susan, ìwọ yìí kan ni Aries, ìwọ yìí kan ni kí lorúkọ Isabella. Ìwọ yìí kan ni, ìwọ yìí kan ni. Yes now, Ade baby. Ìwọ yìí kan ni ọ̀dẹ̀ pọ̀ o, wọ́n yìí pọ̀, but mi lè máa mention, mi ráyè kí n máa mention orúkọ. There's too much. Ìwọ yìí kan ni ọkùnrin. Báwo lobìnrin ṣe fẹ́ dúró sílé ẹ? Olóṣì obìnrin, olóṣì obìnrin ló máa gbélé ẹ. Obìnrin tó yẹ pé kò ní life mọ́, kò ní life mọ́ ló máa gbélé ẹ, ló máa bẹ́ẹ̀ gbé ńlé. Ẹ̀yin ẹni bí ẹ máa búyàn, ẹ máa sọ̀rọ̀ síyàn, ẹni fẹ́ kéèyàn sọ̀rọ̀ sí yín padà, tó bá wá jọ̀rọ̀ padà sí yín, ara máa máa ta yín. Married who? Who married him? They dump children for am ni. Who married am?
Who married am? Who go marry am? Ẹ má yẹn sọ ìbò òṣì jàre. Married. Who married am? See, but after using his cash out. Eh. Ó fẹ́ kó jẹ́ orúkọ òun lọ́wọ́ máa pariwo orúkọ ẹ̀ lọ́wọ́ máa pariwo. Ara máa ń ta burúkú burúkú. Tẹ́ bá ti dárúkọ Sanshitu, èmi ò mọ̀ nǹkan tó dà sí lára àbóyọ̀ da òun bá sàn wọ́n bá sàn gbogbo wọn. Ìwọ rẹ̀ ló ti complain fún mi pé one with devil ó ń disturb ẹ̀, wàhálà ẹ̀ ti pọ̀ jù, kíní kan wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ah, mo máa ń sá fún ni gan, wàhálà ẹ̀ ti pọ̀ jù. Ẹ́ àwọn ẹran. What a people, what a people. Ẹ wo, ẹ jẹ́ ká jẹ àkáǹtì yẹn, ẹ jẹ́ ká jẹ rush rush, ẹ jẹ́ ká jẹ bí rice. Àwọn captions ẹ̀ yẹn ń piss me off. Kò gbọ́ ìtọ́ ṣe fún Ìkébé Super lánàá, kó lọ mú Jokem, kó lọ mú nǹkan tó play tó sọ bọ́yè sọ fún tó shut ẹ̀ up. A ní rí lórí ọ̀dọ̀ ẹ o. Jẹ́ kí n wá, jẹ́ n wá bóyá máa rí, jẹ́ n wá ń bẹ̀. Bóyá èmi ni mi ìmọ̀ nǹkan tí mò ń sọ, jẹ́ n wá.
The next thing, I went to that estate to go and meet that lady who was going to give me the link on
Olóṣì, má lọ tọ́jú ọmọ ẹ̀. Ṣe bẹ́ẹ̀ rí 3 hours ago lélẹ́yìí.
Fabiyi actually gave the wrong address to Mr. Famuyiwa. You need to search your conscience. It's another thing to accept lies.
Ta ló máa ní kó máa promote Ìkébè? Olóṣì yẹn náà ni làgà òfò yẹn ni.
Àṣẹ wàá arọ ti rọ mọ́.
Ẹ máa wò, Mohbad was wrapped.
Ẹ káàárọ̀, ẹ káàsán gbogbo lé.
That's for you to know that this girl is very devilish. Annie yìí, Faboni Annie yìí, èṣù ni, èṣù, èṣù gidi. Máa ọjọ́ yẹn gangan mo wà lórí fóònù mi o, kò pé 1 minute tí gẹ́ ìdẹ bí à ń gbọ́ lọ́wọ́, kò pé 1 minute to see 2 minutes, gẹ́ ìdẹ sáré post ẹ̀ instantly.
Tóyìn,
Mo dẹ̀ kó ẹ̀ pé bí a ṣe sọ ló lọ post ẹ̀.
Jẹ́ n sọ nǹkan kan fún ẹ. Ọ̀rọ̀ yìí,
Mo ń gbọ́ yín mà.
Nǹkan tẹ́mi kàn fẹ́ sọ. A ti sọ̀rọ̀ yìí, ó dà pé lórí platform ẹ lọ́jọ́ tí mo yé tí mú observation wọn jáde tó sunkún, tó ní kinní tí mo sọ pé bóyá ó fẹ́ monetize àbó monetize account ẹ̀ tó kàn fẹ́ káwọn èèyàn máa lọ bẹ̀. Ẹ rí nínú Justice for Mohbad, mi ò kí ń fẹ́ sọ yí pé kí n máa bẹ àwọn èèyàn or kí n máa try láti sọ fáwọn èèyàn pé kán believe nínú bàbá. Reason is that we are all adults. Kò sọ́mọ 17 years níbí. As far as everybody tán mọ nǹkan tó fẹ́. Mi ẹni tẹ́ dárúkọ ẹ̀ yẹn, mi ì dé page ẹ̀ rí because mo ò ní business pẹ̀lú ẹ̀. It's not the one that I want to come and I mean stand with.
To get justice. Whatever tí everybody, either you are in Olule group, Team Wunmi, standing with Baba Mohbad, you are in between, you are jumping from pillar to pole, you are running everywhere. Òṣùwọ̀n tó bá fi wọ̀n fún yàn is gonna be given back to you in multiple, multiple fold. That's my belief. And tọ́lọ́run bá ti fi ọ̀tá èèyàn hàn yàn, èèyàn á manage ara èèyàn kó má pààyàn ni. Now that you know that this young woman or the Faboni are proving nothing but a V, I mean a V or a blogger that she's trying to be. Because she's not, to me, I even see her more of follow the group than group that stand with Baba Mohbad. Give me one minute.
Wà bí wọ́n ní ṣọ́ọ̀ṣì wo ní ṣọ́ọ̀ṣì yín? Ṣe bẹ́ẹ̀ rí? Ṣé ń gbọ́ mi? Òun nìyí. Opo Sakuma confirmed that two women has a child for Mohbad and Liam is not his son. Sorry o, ó dà pé àwọn kan máa ń fa nǹkan kan lù ú òyìnbó mi àtẹ̀wọ̀n yẹn. Eléyìí sìn ẹ mọ̀ pé sadist ni because bí mo yẹ ti rí tó bá ti rí yàn.
Láti 2023 September, bóyá 11 or 12 or 13
Can you imagine?
tán ti sin Mohbad. Ṣé ẹni tó bá bímọ fún Mohbad níbi tá a dé yìí kò yẹ kó ti jáde.
Kò tún ní jáde.
People just form and lie and keep lying. Anyway, Nigeria government òun ló fún wọn láyé jẹ, òun ló ní kán máa ṣe nǹkan tó ní kán máa ṣe.
Yeah, exactly.
Because káná ti ṣe investigation wọn thoroughly.
Ranting.
Tá a wá bọ́ síbi ká máa kígbe ká máa sọ fún wọn pé kínní yìí kò ní kú sọ́nà, ẹni tó pa Mohbad àṣírí ẹ̀ á tú. Báyẹ̀ pé wọ́n ń ṣe bí àwọn ìlú tó kù ṣe ń ṣe, àní síbí àdẹ̀ níjàgbẹnufọ̀ àní máa ṣe nǹkan tí ò kàn wá. But whatever it is, nǹkan tí Ọlọ́run ṣe ní òun jẹ́ Ọlọ́run, òun ló ṣẹlẹ̀ yìí. Nǹkan tọ́lọ́run fi ń jẹ́ Ọlọ́run, ibẹ̀ la wà yìí. Ìgbà tí Mohbad jábọ́ sílẹ̀ lẹ̀ tó kú, ọmọ tó lóun bímọ fún yìí kò ní ever rò pé story yẹn lè gùn tó báyìí. Á máa wò ó pé wọ́n kàn máa lọ sí ni, tó dẹ̀ pé ó happen lójú ẹ̀.
Really, really a footage, or maybe the man is lying. That then means the man had lied to the police or something. You understand what I'm trying to say, Kunle? Is it's kind of sketchy. I'm just someone I don't like to work on half truth and half lies.
Yeah.
You need to be sure so that when you want to fight, you fight without restriction. Many a times, the information these guys throw to the public, when you challenge them, they begin to change like London weather.
Uncle Aristotle, Daddy Aristotle, well done, sir.
They
Sorry, Mr. Kuni, make I off. I be no one talk about this issue, but make I, for my own two cents, my reason, I feel say wetin Yomi dey try wan explain, say people should don't. It's my own opinion. Don't take it personal, please.
I feel that, and maybe Yomi is trying to let us know that it's the one that pull out the CCTV update that make people to know about the CCTV, about the camera. That is what he's trying to explain.
Respect, with due respect, Jacob, I'm not fighting you, but that is not what he said.
Yeah.
You are saying another thing entirely. What he said is that wait, wait, wait.
No, because he was making. If I may, I would have played the record for you.
I understand your opinion. He said, he said, oh yeah, go and play it, please.
Wait, I for play the record for you. Maybe I hear that. I hear that part.
He said they have lifted the CCTV footage in Mohbad's house. Then he jumped to another narrative. So don't make your opinion, please. We can actually go to ask him respectfully and with evidence and break it down.
I will play. Okay, what I will do if we are still here, I will play it. I will listen to it.
Don't assume for him, please.
No, I'm not. Wait, my sister. Now wait, now wait first.
That is why I'm challenging Lenchi. I am actually challenging the host.
Wait.
You should go and re-listen to the part where Yomi Fabiyi first came up, the first coming up of him in this live streaming. Cut that part and listen to it. If I am lying, then come out and come and then me too, I will bring my record.
Yes, I will listen to that part very well. I will listen to that part very well. But very well, they also take look at this way. It can also be maybe he's trying to let us know that he's the one that will open the CCTV, all those kind of.
That is not what he meant, and I'm not looking that way because that is not what he said. That is not what he said.
Because me and you know that he have not really, they have not really worked on that same
He did not mean It's not for a moment. Don't make it look like I am attacking him.
footage.
I am not attacking him.
No, nah, if I no know.
I go and listen to it carefully. It did not mean I am the one that make the people go, I am the one that make the police go. No, he actually said they have lifted the CCTV. Ṣé a máa gé ẹ má worry, we go cut am out. No worry, we go cut am out and we go analyze am.
No problem, no problem.
Ẹ má pariwo.
I get the video, I get the record, no problem.
Well,
Anyway, it's good, but for me, there is something I don't like to do. It will be wrong for us to quote people out of context. Probably we don't understand what they were saying, and that itself will derail the course of analysis or contribution. So it is always good when we really have what they said so that we don't commit another crime. If someone just said something without any form of prejudice and is being misquoted or misconstrued to be something else, it will be wrong for us.
Yes,
So we will have fought àti bára wa jà, àwa padà wá ẹ̀ṣẹ̀ máa rẹ́ again.
yes.
It will make sense. Let's get the actual thing. If it is something we can probe on and see how it can help.
That is why I'm telling Mr. Lenchi, Mr. Lenchi, to please, to please cut that part out because I will not stop mentioning Lenchi name because I will be saying on Lenchi live streaming, Yomi Fabiyi say bye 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 bye.
If not, we just drop it.
It's better the host quickly help us and save us because èmi ẹni tó gbádìí òṣìkà ó gbé ta láròyè mi ní gbọ́ nǹkan kí n overlook ẹ̀, most especially to what led to the kpain of Mohbad. Ní màá máa gbó lẹ́jọ́ lójoojúmọ́ ni. So I will be mentioning Lenchi's name and I will be mentioning the person that said his name with evidence. Then.
Àlọ́ wa Kúnlé, kò sí wàhálà, ẹ máa gbádùn. Àwa lọ ṣe Easter wa. Everybody go dey alright last last. That is just my own principle. But me, I don't want peace.
exactly.
I like war. In the time of war, we dey get more results. In time of peace, we no dey get results because there is always stupid parapo. So let there be war so that everybody go be on their toes. E dey make things work well well.
Èkìtì Èkìtì Èkìtì
I've noticed that that is what works on the Justice for Mohbad.
Èkìtì parapọ̀.
That is what is working on Justice for Mohbad. Yes. When all of them are doing parapo, they always protect themselves.
But we need war, not before we win now for people like the Joseph Aloba,
They will not say the truth. You sure? Even among we, yeah, I beg go sit down, you go sit down.
I will do to give war.
Even among we, all the we, when all this Afenifere or Baba Mohbad, no be we them be before before. No be inside them they do all rubbish what they do. So you see, the fact is this.
E clear say those one no be part of us. Those are we 30 million take do autopsy wey be say they give us photocopy autopsy.
Yes, now they no be we before they now turn to they be real justice, they no be real justice.
You see the copy, you see the copy.
If not be say some people they ask questions, shey we go get real justice, we no go get fake justice.
Nígbà tá a ṣe autopsy 16 million tá a rí tẹ́jẹ̀ àrómìíra.
Ẹ jẹ́ for money.
But Sylvester's private
Now because some people no like peace. Now because some people no like peace.
aristocrat autopsy
That is why we saw wetin that they do now.
autopsy tó ṣe fún Sylvester, private autopsy ẹ̀, ó wà lórí Punch dèní eléyìí, is all over the internet, the full analysis, everything blue and black.
Àwọn ò lè publish tiwọn náà. Àwọn ò lè publish tiwọn. Nígbà tẹ́ ṣe autopsy tó take bí 3 months kẹ́ tó release the result.
Ah, ọmọ
Ẹ̀yin tẹ́ sanwó autopsy ẹ̀ ní result autopsy.
yahoo
Ìjọba lọ́sẹ̀ bá yín release ẹ̀ abẹ́.
yahoo yahoo family.
Because some people have better voice self to keyboard warriors, whereas they are empty carcass, or some people that will just come up and they don't have anything to contribute, but they will take what someone contributed to come and analyze it. It doesn't make sense, really. And these are things that brought us to where we are. And some people always defending some other people. Someone will say something, you'll be translating what the person says. Are you the person's spokesperson? If anybody says anything, if you don't have clarity, whenever they come up again, ask them the question. People should stop telling people what they think someone says. If the person feels what he has said is not what people are talking about, also have opportunity to correct it. And I think that is how things to be done. And that is when we start to have all this parapọ̀ shit. Because some people will feel if Lenchi talk and someone feels what Lenchi said is not correct, if you say it's not correct, you begin to attack the person. It doesn't make sense. It doesn't make logical sense. And you find out that those who are doing that, there are people that these are people that are empty carcass. They don't have anything. They are not scores. They don't have anything in their head. Because if you ask them questions, self, they will be calling Baba Mohbad Mohbad or calling Baba Mohbad Darosha. They don't know their left from right, and they are the confusionists. And many a times we will see people doing something that is wrong.
Aristocrat,
They don't challenge them. So that's what brought us here. But I just hope now that some people.
let me ask you a question.
Okay, go ahead, please.
All right. There are about two or three options now. If you are in the shoes or if you are in the position to take a decision, and number one option is to go ahead to get Mohbad buried. Number two is to continue to wait for inquest or probably the High Court.
You are breaking. You are breaking. You are breaking. I didn't hear you well. Can you repeat it again?
Seriously, okay, let me change my.
It's breaking.
Yeah.
Should I play?
Am I audible now?
Should I play the record for you guys?
Am I audible now?
I'm sorry. Should I play it for you guys?
No, hold on, hold on, hold on, J for Imole, hold on.
Wait, wait, wait,
Okay.
Hold on, hold on.
wait, hold on. Let him ask his question.
Okay, so now there are three or two options. Now, number one is to, if you are to take a decision, would you take A, to go ahead and bury Mohbad? Two, to wait for the inquest or whatever comes out from the whole judiciary process or whatever? Or three, to probably re-strategize to maybe engage a proper NGO or some sort of organizations to come into the case and maybe revitalize it. What would be your decision from these three?
Thank you, sir. From point of clarity, since 2024, I've said my piece on Mohbad's carcass. Bury him. From my understanding of a case like this, you don't need his body for anything. Again, why are you keeping it? You cannot make any conclusive postmortem out of that body again. It will always come out inconclusive. Why are you keeping it? If you keep his body, it doesn't say you will find who killed him or who don't kill him.
And it doesn't say someone will go to jail or someone will not go to jail. The body is just the body. The best they can get out of the body are the postmortem report. Even in this bad postmortem report, there are facts that are there that can still be used in the hospital. The fact that there are some substances from the Lagos State test that they had with NMS, they mentioned about four or three substances that were in his stream. That is part one. There are fact that he sustained an injury and it is a minor injury. That is fact two. And from those substances, when they did toxicology, a medical doctor was able to say that those grammage or quantity of whatever they find in it cannot even kill a day old baby. So those are established facts for me. So what do you actually need this body for? That is the question. Everybody saying, keep it there, keep it there. It will not catch who killed him or who doesn't kill him. As a matter of fact, what even quickened the decomposition of that body was because the body was in mother earth for more than a week. The decomposition rate was very fast. So what do you want to do with it? Nothing. Sincerely speaking, if anybody wants to tell themselves the truth. But in this matter, what is very, very germane is this, and that is what autopsy tried to do. In an inquest, inquest will find the cause of death. That is what they want to know. And possibly they can link it to build some prima facie. But as it is, medically, they cannot find the cause of death. Medically, not through invest. There are other means they can find the cause of death. The cause of death can be found through other means. It could be through other means. Proper investigation, interrogation, getting clue, some people hiding evidences and it will come to life. Those ways they can build prima facie. But medically, because that is all medically, they are exploring the medical way of finding out how he died or what killed him. So now we have seen that medically it is inconclusive to find the way he died. So go through other ways. There are 1001 ways to skin a rat. They should go through other way and stop talking about the body. You understand what I'm saying? And stop the body, they can bury it anytime, whatever they want. It doesn't stop anything. That is my own position, really. But I think what is very important is this. In this case, what can win this case for anybody is evidence. Evidence, only evidence. Undisputable evidences. If you don't have it, the rest is story that touch. It's story that touch. It's like you go to a bank and you don't have an account and you told the cashier, give me $1,000. Do you have an account with them? You don't have. So they won't give you, they will bundle you out. So if you don't have, oh, the evidence is your passport to justice in this case. So if we are saying what the government have established or through the police that he died due to complication of injection from the nurse, and people feel, and strongly so, that there are other things that are added to it. He might die because of that complication, but people feel he did not even die that very day. Not to talk of it, because if you can establish that he did not die on Tuesday, then all those nurse mumbo jumbo will be thrown away. Every other person, wọ́n máa gbá gbogbo wọn sẹ́wọ̀n ni. But the truth of the matter is this: if you don't have evidence to substantiate that, we will still stay with the nurse situation. So that is for me in this case to get justice that we are demanding for. That is how you can get it. And if you can't do that, sorry, we will just be talking government is bad, this is bad. Story, it is story. If you go for election, it's a game of number. Who wins the highest vote? If you have any other rule, they apply the rule, and that is it.
Aristocrat,
That is my personal opinion. You understand, Kunle? My personal opinion and how I see the case.
Aristocrat, Aristocrat, may I interject you?
Akuma, Akuma, ẹ jọ̀ọ́,
Can you hear me?
Please, please, you can, you can.
ẹ jẹ́ n sáré follow up response wọn yẹn.
Kunle, may I interject you? Okay, all right.
Okay, carry on.
I greet everybody. Happy Easter and the hosts. One more time, welcome back.
Aristocrat, it's you that I actually want to face, not to antagonize you or, but I want to buttress your point. But I'm also using this to ask you, why is everybody stuck on the autopsy and in-house fighting? Why not the forensic? The forensic is going out of hand. It's going to be outdated soon. From the person that I heard of last, they said after 2 years, the telephone forensic will be difficult to get back. Why is it difficult for the government if they truly want to find justice for Mohbad? Why can't they have presented to us that this is the telephone conversation of everybody that was in the house, the 15, even the telephone conversation of the people that Mohbad went to perform for, even the telephone conversation of the parent of Mohbad? Why is it difficult for anybody, not you, Aristo, I know we have discussed it. Why is it not sinking in that this is what we want now? The autopsy forensic has been ruled inconclusive. Let's leave that. Let's go to telephone. There is nothing wrong with the telephone because very soon they will say all that too have been deleted. Just that they are saying that they've deleted the 10 minutes from the 3 seconds scrambling that we got. Why can't we, and with all due respect to the host, who give a frick about who is fighting? Let everybody fight each other. But what I am demanding and what I believe that the rest of us that are not fighting should be asking and should be coming up to discuss and fight for is the telephone forensic. We know it exists, we know it is there, and most of us knows that after 2 years, it will go off because the telecom will say they don't have it. It will now only be left to iPhone. What do you call them? That they can, and that will be so much wahala because the Interpol will have to go to the FBI, FBI will have to go to iPhone before. But now it can still be easily gotten from the network, either it's MTN or Glo or Airtel. They still have it. It's after 2 years that they will let go, and it will just be left for iPhone. Why can't we from today on? I don't care who is fighting who. I'm not interested in settling any wahala for anybody. We are all adults here. We came here but on our own will. Nobody forced me to come here. When I don't want to listen to anybody's crap, I off my phone. What I'm interested in, what I've been interested in since I heard that there is a telephone forensic, and since I heard that, I know that all the actors involved, including Naira Marley, including Sam Larry, all the actors involved have solid telephone. Even if possible, let me myself, let me be an aristocrat be involved. All our telephone conversation for that 72 hours, let's put it. Let the government find it for us. Government have the power to find it. They have it even in zone 2, the ability to get it. That is what we want. Is move it from state police, take it to the federal. That is what we want. That is all we should be asking. I'm not interested in the body or, may he so continue to rest in peace. May he find peace. And I pray that he has left the Pega, what's it called? I always mispronounce that. And I believe he's in heaven already. But let's do what is right. What is right is telephone forensic. If you are shouting about burying, burying, burying now, I bet you somebody after burying him without everybody finding the truth, somebody will say maybe he's still alive. Maybe even for how many years now, or how many months now, maybe he's still alive, maybe this and that. But when we find out what killed killed him, and we know that he was killed through the telephone forensic, through conversation of individuals, then it will be easy for us to put the poor guy to rest. That is my take. That is what I am in any platform that I am, and somebody is dragging and that is what I always listen to people. That's what they always say at the comment section. Is that going to bring back Mohbad? What you are saying, is that going to solve the problem of finding what kills Mohbad? We know what can solve it, and what can solve it is the telephone forensic. Before it's too late, how many more months do we have now? So that's my submission, Aristocrat. And I hope from now on, everybody listening. That is what we should be asking.
Thank you very much. Thank you very much, the system. I agree with you 100%. No, I agree with you 90%. And that is one of those things that I always say that to win this case, you need undeniable evidence. Undeniable evidence. If there is, that is how you can turn the hand of time. However, in this case, there are a number of mind the gap exercise that we have to do. Number one, going with the phone forensic, we've spoken about this phone forensic for a long time. If you remember from the accountability that Baba come to do, they were saying they did phone forensic too. What kind of phone forensic did they do? You remember we've been telling him through his lawyers to ask the investigating team and demand that they do a phone forensic. Now, government will not come and give the public details of their investigations. They will only come and give us summary as to what led to their investigation. Now, what as the lawyers, number one, the NGO, Mr. Yomi Fabiyi, Mr. African TV, how have they in all this quagmire and their activities and petition, have they asked the police that have they done phone forensic? And if they've said they've not done it, have they demanded that they should do it? No, that is number two. Number three, if we want to do phone forensic, the public cannot go and do a phone forensic on its own. You don't have the legal backing to do it. But what the public should do is to pressurize the police by demanding we've seen that you have done medical way of finding out of what killed Mohbad, and it has come out to be inconclusive. Alhamdulillah. However, there are other technological ways to find out what happened. Discussions week before, on the day he died and all that, through phones. We demand you do a total forensic of telephones of people around him, even to his parents and his friends. If that demand is very strong, and I think that is what the public should do. If the demand is very strong and they go to engage, it doesn't have to get to the federal before full forensic is done, because Lagos State can do full forensic. Nigeria police have all the equipment to do phone forensic. And if they need to go to network, they have all the wherewithal to do it. And I think that is where we should be talking from, and that is why I agree with you, OR. But also on phone forensic, they can do phone forensic. Technology is available to do up to 5 years. They can do up to 5 years. So either way, like you said, if we need undeniable substantive evidence for this matter to say what we are saying that there is more to it that what the police is saying killed Mohbad, then as a people, as a group, or as public, we need to pressure the authority that is saddled with that responsibility to do proper telephone forensic. And I think that should be the demand. And I agree with you 100% regarding that. And I think that is what we do. It's just like I said, me, I don't care if I like war. When people fight, it's their business. What matters is we get results. And I think the earlier we Strategize properly, and as a public, we pressure the authority to what is right. And I think the earlier we do that, the better. Time is running. We cannot get anything with the body. Saying someone killed him, they fight, they didn't fight in the house, does not change anything. We must come with evidences. And as a matter of fact, people should not be contributing money to anybody. We should learn to use resources. Resources is money too. Connection is money. But the resources that will be used is the resources that will be given in lieu of money. And I think that will go a long way. Thank you very much, the system. Kule, do you still want to ask your question?
Mi wàá mọ̀ nǹkan tó tún wá ṣẹlẹ̀ later again. Ó dà pé ìyẹn wá pè é làwa fi sọ̀rọ̀. Mo dẹ̀ lẹ̀ síbẹ̀. Ṣé mi máa ṣe máa explain fún ẹ pé I want to record o? Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ ni. Ní you would have told me after now. Then I ẹ kémi wá èmi ọ̀dẹ̀ àbí orí pé ògbọ́n ìwọ ni ògbọ́n. Kémi wá sọ fún ẹ pé ó dáa, I don dey start o. Kémi máa jẹ́ kó sọ̀rọ̀ ẹnu ẹ̀ mọ́. Abẹ́ ẹ̀rọ Ọlọ́run, abẹ́ ẹ̀rọ Ọlọ́run, àwọn ọ̀dẹ̀ abájọ crew ni wọn. Mo ṣáà sọ pé iye gọ̀ǹgọ̀ṣù yẹn náà tó ga tó dàbí arìndìn, òkè òkè sún ìsàlẹ̀ gùn, arìndìn ọkùnrin ó dàbí dọ̀dọ̀yọ̀. Mo ṣáà sọ náà kó ṣáà support ọmọ tó dàbí ọmọ ọ̀bọ. Ẹ lọ wo crew wọn, they look very ugly. Ẹ lọ wò wọ́n, set wọn yẹn, Ọlọ́run ò mọ wọn dáadáa rárá. God did not create them well. Uncle Titus, thank you for that. Thank you so much. God did not create them well. Ó ṣáà support ọmọ ẹmọ yẹn, ẹmọ tó dàbí ọmọ ológbò. Á lo á máa ṣe make up online, á yìí dàbí ọ̀bọ. See now, my seven is my makeup now. You see this foundation now. I'll make it blend now. Still, you ugly bitch. You ugly. You ugly. No matter what you do, God has fixed you that way. Just accept it and appreciate yourself. Stop making up. It's not going to change nothing. You've got his very dirty skin. Go and fix it. I know they'll call now. Come now. Jay. Very, very silly. Àwọn èṣù. Look at their set. Where you dey now? How far now? You done ready? Ha! Ha! Let me pack and come. Pack and for door. Ah! For that bench, where Anyon go dey enter? Abeg, we this you be one show. I dey come. Yeah.